QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú déédéé àsìkò yẹ kálẹ̀, ṣàlàfíà lẹ́wà, gbogbo lé ńkọ́ o. Ẹ jẹ́ kájọ pàtẹ́wọ́, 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 kẹ́ ẹ jájọ kíta lọ́lọ́run pé kú oríire o. Congratulations, my brother. Ah, ṣe rí nǹkan kan bẹ tó epo ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí ò ṣe é fi ọwọ́ rọ́ sẹ́yìn rárá. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé pẹ̀lú pé ojú òpó ìbára ẹni ìkànsíra ẹni lórí social media ó ti link ọ̀pọ̀lọpọ̀ èèyàn pọ̀ débi pé tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sí ẹnìkan tó jẹ́ influencers lórí Facebook tàbí lórí Instagram àbí lórí YouTube, ẹlòmíà ti tètè mọ nǹkan tó ń ṣe é. Tí ò bá sí pé ayédáyé social media, kò sí bá a ṣe fẹ́ máa gbọ́ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ẹnìkan, bóyá yálà ìṣẹ̀lẹ̀ gidi ni o àbí ìṣẹ̀lẹ̀ burúkú ni o, kò sí bá a ṣe fẹ́ mọ̀ bí ò bá jẹ́ wípé olúwa ẹ̀ bá, tí ò bá jẹ́ pé olúwa ẹ̀ ó bá current lórí social media. Social media ti wá connect àwọn èèyàn pọ̀ débi wípé tí orí bá fọ́ ẹnìkan, ẹlòmíì máa tètè gbọ́. Tí orí bá fọ́ ẹnìkan, ẹlòmíì máa tètè gbọ́. Ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí i, mo ṣe big congratulations, mo ṣe lẹ́ẹ̀kan sí i fún Ta Lọ́lọ́hun. Kí ni ìdí abá tí mo ṣe ṣe congratulations fún òun? Ni pé àwọn ìgbésẹ̀ kan wà tó epo ti jáde, àwọn ìgbésẹ̀ kan wà tó jẹ́ pé ó ń lọ lọ́wọ́, ó ń lọ lọ́wọ́, tí mo rí pé kò sẹ́ni tó lérò gan pé Ta Lọ́lọ́hun ó lè rí irú advantage yẹn. Bọ̀tẹ́ bá jẹ́ àfọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ ẹ̀yìn yẹn wa, àìmọ̀ tẹ́ bá rẹ́ni tó ń wáṣẹ́ o, tẹ́ bá rẹ́ni tó ń wáṣẹ́, Dunis Farm, Dunis Farm, wọ́n wà ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní kí n bá wọn kéde pé àwọn nílò òṣìṣẹ́ mẹ́ta o. Òṣìṣẹ́ mẹ́ta táwọn dẹ̀ nídìí yẹn, wọ́n ní ẹ gbọ́dọ̀ jẹ́ ọkùnrin, ọkùnrin mẹ́ta tó lè ṣiṣẹ́ ní fáàmù wọn. Owó oṣù wọn pọ̀ gan o, owó oṣù wọn pọ̀ o. Tẹ́ ẹ bá ní brọ́dà abẹ́ lábúrò abẹ́ lẹ́gbọ̀n kan tó ń wáṣẹ́, kẹlẹ́ gbọ́ lórí ètò Quadri Hamzat pé fáàmù kan, ìyẹn Dunis Farm, wọ́n làwọn wá òṣìṣẹ́ ọkùnrin mẹ́ta, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé wọ́n náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ Benin Republic tó ń sọ Yorùbá Benin Republic. Ẹ mọ̀, trust náà ló fà tán fi fẹ́ ṣe bẹ́ẹ̀, tọ̀rọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá wa Nàìjíríà ò ṣe trust. So Dunis Farm, wọ́n ní kí n sọ fún yín pé ọkùnrin mẹ́ta tó mọṣẹ́ ṣe, salary wọn pọ̀ gan, fáàmù wọn dẹ̀ wà ní ìpínlẹ̀ Ògùn. Tí ẹ̀yin náà bá jẹ́ pé ẹ bá ní àbúrò tàbí ẹ̀gbọ́n tó nídìí iṣẹ́ tó jẹ́ Yorùbá tó wá láti Benin Republic, nọ́mbà yìí ni kẹ́ ẹ pè: +234 907 701 7504, +234 907 701 7504. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí i: +234 907 701 7504. Bó ṣe jẹ́ nìyẹn o. Bákan náà, ẹ̀yin olólùfẹ́ wa, kí ni kókó ọ̀rọ̀ tí mo gbé wá tá a ṣe kí Ta Lọ́lọ́hun, ta fi ń kí pókú oríire? Òun ni pé àwọn èèyàn kan tó jáwọn èèyàn ńlá láti dìde. Ẹni tó jẹ́ agbẹjọ́rò wà nínú wọn, ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn wà nínú wọn, ẹni tó jẹ́ businessman ó wà nínú wọn, tí wọ́n ní Àwọn máa dìde, àwọn fẹ́ file láti lọ bail Ta lọ́lọ́hun with immediate effect. Wọ́n làwọn ṣetán láti dìde fún Ta lọ́lọ́hun. Ẹ̀yin èèyàn, màá fọ́ sí wẹ́wẹ́ fún yín. Mo máa tú sí kíni? Mo máa tú sí wẹ́wẹ́ fún yín. Màá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, màá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, màá fọ́ sí wẹ́wẹ́ fún yín o. Ṣùgbọ́n kí n tó lọ, iléeṣẹ́ OEA ní kí n kí yín. Wọ́n ní kẹ́ ẹ má gbàgbé, ẹ kú àfọmọnìyàn ṣe. Iléeṣẹ́ OEA, wọ́n ní ká kí yín o wípé àlàáfíà yín ò ní di fíafíà. Ṣùgbọ́n wọ́n ní tá a bá rí ẹnikẹ́ni tí ó ń ṣe àìsàn tàbí ẹnikẹ́ni tí àrùn bá ń yọ lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fi ọkàn balẹ̀. Tí wọ́n bá ti di pé àìsàn kan tàbí àrùn kan bá ti ń yọ ẹ́ lẹ́nu, má dára ẹ̀ láàmú, gbìyànjú kó pè wọ́n iléeṣẹ́ OEA, sọ irú àìsàn tàbí àrùn tó ń yọ ẹ́ lẹ́nu fún wọn. Ó tán, wọ́n á dẹ̀ fún ẹ lóògùn tó máa lò tí yóò fi kúrò ńbẹ̀ lójú ẹsẹ̀. Tàbí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ rí pé níbi iṣẹ́ yín tàbí nínú ilé tàbí nínú àdáwọ́lé, tẹ́ bá rí pé nǹkan kan bẹ tó dàbí spiritual problem, Ọlọ́run ò ní jẹ́ arógun o. Tá a bá rí ẹni tó gun yọ lẹ́nu, ẹ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro níléeṣẹ́ OEA. Tẹ́ ẹ bá ti pe ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, ẹ̀yin tẹ́ ẹ bá rí pé ẹ ní nǹkan bíi spiritual problem, nǹkan bíi ogun, bóyá nílé ọkọ àbí níbi iṣẹ́ àbí níbikíbi, tẹ́ ẹ bá ti rí pé ogun ni tọ̀dọ̀ ti yín, ìtẹ́ yìí máa béèrè fún lọ́wọ́ wọn òun ni ọṣẹ túdè spiritual soap. Wọ́n á dẹ̀ DHL fún yín. Tẹ́ bá ti fi wẹ̀, gbogbo ọwọ́ kọ́wọ́ tó bá wà lára yín, ọwọ́ kan ló máa kúrò. Ẹ gbọ́ polówó wọn kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ nìyẹn o. Ìlera gbogbo èèyàn pátápátá òun ló jẹ wọ́n lógún. Now, ibi táwa ń gbé ọ̀rọ̀ bọ̀ ni pé ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn kẹjá tẹ̀wájú lórí ètò. Nọ́mbà yẹn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn o. Now, lórí ọ̀rọ̀ tá à ń gbé bọ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé ṣàdédé ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n bá rí i pé àwọn èèyàn ńlá kan bẹ tí wọ́n sọ pé àwọn ní interest lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun? Wọ́n láwọn ní interest lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Ǹjẹ́ àwọn èèyàn wo ni? Ẹni àkọ́kọ́, gbogbo wa la mọ irú nǹkan tí Comrade Ọmọyẹlé Sowore gbé dání. Sowore lòun ní interest o. Sowore ti dìde pé òun ní interest láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú bàbá Fẹ́mi Fálànà, because lọ́ọ̀yà Fẹ́mi Fálànà tí wọ́n jẹ́ SAN, àwọn náà sọ pé àwọn ti ready wípé by Monday àwọn fẹ́ lọ bail Ta lọ́lọ́hun, nítorí pé àwọn rí i pé ìwà ìyànjẹ gbáà òun nìkan tí wọ́n ṣe fún un. Comrade Ọmọyẹlé Sowore ti jáde, bàbá Fẹ́mi Fálànà ti jáde. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ sí Sowore, wọ́n láwọn ní interest lórí ẹ̀ o láti jẹ́ pé àwọn fẹ́ dìde ìpè tó ṣẹlẹ̀ sí Ta lọ́lọ́hun. Wọ́n láwọn ní interest lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Wọ́n ní mímú tí wọ́n mú àti bí wọ́n ṣe lọ gbèjù sí ọgbà ẹ̀wọ̀n, wọ́n ló jẹ́ ọ̀nà tí pé kò bá òfin mu. Lọ́ọ̀yà Fẹ́mi Fálànà wọ́n ti dìde báyìí.
Comrade Ọmọyẹlé Sowore, wọ́n ti dìde báyìí, àtọ̀pọ̀ àwọn lẹ́ẹ̀kan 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 míì tó. Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ láàrin àwọn àáfàá ìlú Ìlọrin àti Sowore àti bàbá Fẹ́mi Fálànà? Ṣe rí i pé ó tọ́ ká kí, ó tọ́ ká bá dúpẹ́, ó tọ́ ká bá yàn lọ́n lógo pé àṣé bó ṣe máa ń sọ̀rọ̀ rẹ̀ bí eré bí àwàdà, àṣé irúfẹ́ àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ yẹn rí i. Ká dúpẹ́ lọ́wọ́ ọmọ tó ṣe social media. Social media ló jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń tètè ń spread ìròyìn, tó jẹ́ pé ní kíákíá kíákíá tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní Ghana, wọ́n ti gbọ́ ní gbogbo àgbáńlá ayé. Ta lọ́lọ́run? Comrade Ọmọyẹlé Sowore, bàbá Fẹ́mi Fálànà àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan míì, wọ́n ní àwọn ṣetán o, àwọn dẹ̀ ní interest lórí ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì pẹ̀lú àwọn àáfàá ìlú Ìlọrin? Wọ́n lọ ń bá wọn nílọrin láti lọ bail ta lọ́lọ́run. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ìròyìn míì tún rèé tó ní ọdún ìṣẹ̀ṣe ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkó, wọ́n ní wọ́n kéde ọjọ́ ajé Monday gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ìròyìn sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Jackson Adeleke, wọ́n ló ti kéde ọjọ́ ajé ọjọ́ 21 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣe ayẹyẹ àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe ní àgbáyé. Àtẹ̀jáde kan eléyìí tí kọmíṣánná fún ètò ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun, Kọ́lápọ̀ Álímì, fi léde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ó ní gómìnà kéde bẹ́ẹ̀. Nígbà tó ń kí àwọn oníṣẹ̀ṣe kú ayẹyẹ ọdún, Gómìnà Jackson Adeleke wá pàrọwà sí àwọn èèyàn láti lo àkókò ọdún náà láti fi gba àdúrà fún ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Adeleke ní ìjọba tó ń fẹ́ ìṣọ̀kan láàrin gbogbo àwọn ẹlẹ́sìn òun ní òun ló jẹ́ kó ń fi ṣe ìkéde ìsinmi náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde ọjọ́ ajé ọjọ́ 21 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi ṣe ayẹyẹ àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe ní àgbáyé. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Ọlánìkẹ́ Adéyẹmọ, tó fi síta, ó ní ibẹ̀ làwọn ti kéde ọ̀rọ̀ náà o. Àtẹ̀jáde náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti buwọ́lù o wípé gbogbo ogúnjọ́ oṣù kẹjọ ni wọn yóò máa yà sọ́tọ̀ láti fi ṣe àmì àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Adéyẹmọ ó ní fún ìdí èyí ni ìjọba ṣe ya ọjọ́ ajé fún ìsinmi nígbà tí ogúnjọ́ oṣù tó bọ́ sí òpin ọ̀sẹ̀. Bákan náà ló ní gómìnà rọ àwọn oníṣẹ̀ṣe láti lo àkókò ayẹyẹ náà láti fi gbàdúrà fún ìṣọ̀kan àti àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún ìṣẹ̀ṣe, Gómìnà Dàpọ̀ Abíọ́dún náà òun náà ṣe bẹ́ẹ̀ àti gómìnà ìpínlẹ̀ Èkó. Tó ẹ̀yìn yẹn wa kò ní jù báyìí lọ lábala ìròyìn wa fún ti ọ̀tẹ̀ tá a wà yìí náà. Ẹ jẹ́ àfomi lò níwọ̀n bá bá ṣe gbé wá yìí, ṣùgbọ́n kókó tá a fi bẹ̀rẹ̀ ibẹ̀ náà látún máa fi parí. Ta lọ́lọ́run akíkú oríire o. Comrade Ọmọyẹlé Sowore, Fẹ́mi Fálànà, wọ́n náà ṣetán láti dìde lọ gbà á lẹ̀. Tó ẹ̀yin lólùfẹ́ wa, ẹ má gbàgbé pé ìkéde tí iléeṣẹ́ Kiblatine òun la fi máa dágbére fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Umura December, tẹ́ ẹ wà ní diaspora, ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun tẹ́ ẹ fẹ́ lọ sí Umura December, ẹ gba nọ́mbà tí iléeṣẹ́ Kiblatine, ẹ pè wọ́n fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, tẹ́ ẹ wà lókè òkun, tẹ́ ẹ wà lú òyìnbó. Canada náà ní head office iléeṣẹ́ Kiblatine wà. Wọ́n á gbé yín ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà. Ìpàdé di Saudi Arabia o. Tó o bá fẹ́ lọ sí Umura December, pé nọ́mbà iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Ìpolówó tiléeṣẹ́ Kiblatine òun la fi máa dágbére lórí ètò. Ìpolówó wọn rèé, Quadri Hamzat ló ti mú wá fún yín o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.